Èjì mi o.
I protect Big Nation.
Oh Lord of mercy, ṣàánú wa o. Oh Lord of mercy, ṣàánú wa o. Ìyà ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ o, bàbá, ṣàánú wa o. Torí ọmọdé ń kú o, bọ́mọdé ṣe ń kú o, làgbà ń kú o. Olúwa jọ̀wọ́ ṣàánú wa o, bàbá dáríjì wá o, dáríjì wá o. COVID-19, bàbá jọ̀ọ́ ṣàánú wa o. Ilé ò ṣe dúró, ìta ò ṣe lọ o. Ọmọdé ń pariwo o, àgbà ń pariwo, olówó ń pariwo, mẹ̀kúnnù ń pariwo. Ìwọ nìkan, ìwọ nìkan, ìwọ nìkan ló lè gbà wá o. COVID-19, COVID-19 is real. Wọ́n ní kó jókòó sílé, ó sọ pé rárá o. Àfi tó bá jáde, àfi tó bá mú gbòòrò. Ìjọba ti dá sójà síta, stay safe. Ìmọ́tótó nìkan ló lè bá wa ṣe o. Wọ́n ní ká fọwọ́, ká bomú, ká sanitize. Wọ́n ní ká keep social distance, ó ṣe kókó. Ọmọdé ń kú o, bọ́mọdé ṣe ń kú o, làgbà ń kú o. Olúwa jọ̀wọ́ ṣàánú wa o, bàbá dáríjì wá o, dáríjì wá o. COVID-19, bàbá jọ̀ọ́ ṣàánú wa o. Ilé ò ṣe dúró, ìta ò ṣe lọ o. Ọmọdé ń pariwo o, àgbà ń pariwo, olówó ń pariwo, mẹ̀kúnnù ń pariwo.